Bọ̀bọ̀ kan máa ń dá sí ètò yín tó máa ń takò ayé bọ̀bọ̀ lórí program tó máa ń sọ pé Tinubu ò lè wọlé, ẹnìkan ò lè wọlé, Nàìjíríà kìíní kan ní Yorùbá Nation, tí ẹ máa ń question ẹ pé kíta ló fi ipò lè wọlé tí ò ní dárúkọ ẹnìkan.
Ok, mo ń gbádùn yín sà.
Èmi mọ is a politician.
Ok, ṣé ẹ mọ onítọ̀hún dáadáa?
Mo mọ onítọ̀hún dáadáa. Mo kàn rí pé ẹ̀yin ò mọ̀. Tó bá jẹ́ pé ẹ ti ju question bíi méjì sí, tó bá jẹ́ pé ẹ ti ju question bíi méjì sí, á ti gbogbo kẹ́tẹ̀kẹ́tẹ́ tó máa ń sọ lórí ètò yẹn á ti go down. Ó sì lọ sí Nàìjíríà very recent tó lọ gbé àpótí primary, ó fail. Ó dẹ̀ ti máa ń lọ sí Nàìjíríà always. Ọmọ bíbí ilẹ̀ Olújì ni, Ayọ̀ Akíntọ̀mídé lórúkọ ẹ̀. Ẹ ti get mi? Ṣé ẹ ti kọrúkọ, ẹ kọrúkọ yín sílẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tó bá tó anytime tó bá tó ti pè sí tó bá ti pè sórí ètò, ẹ béèrè pé kí lórúkọ ẹ, pé ṣé Mr. Ayọ̀ nìyẹn Akíntọ̀mídé. Is a politician always. Ó máa ń wá sí Nàìjíríà tó fẹ́ máa gbàpótí. Is a Ilẹ̀ Olújì Ìdíje in Ondo State.
Ní Ondo State ń bẹ̀ yẹn.
Ní Ondo State, ọmọ bíbí ilẹ̀ Olújì ni.
Ok, ẹ ṣeun, mo ń gbádùn yín dáadáa.
Ṣẹ́gẹ́ báyìí? Tó òun fúnra ẹ fẹ́ ṣe òṣèlú bẹ̀ tí àwọn èèyàn wọn ò gbà tiẹ̀, wọn ò mọ̀ á. Tó bá ń sọ fún yín pé òun ṣiṣẹ́ níbìkan, he is a cab driver in US, in Texas. And all àwọn ọ̀bàyéjẹ́ tẹ́jọ́ ọmọ Nàìjíríà nìwọ̀n yẹn, they are hopeless. Ṣọ́gẹ́tì ní báyẹn.
Ó ń yé mi, daddy.
Mo rí pé always ó máa ń takò ayé bọ̀bọ̀, ló máa ń takò ayé. Ṣé rí nǹkan tí ayé bọ̀bọ̀ ń tà àti sọ fáwọn èèyàn? Èmi wà US, mo wà, mo dẹ̀ ti wà bí over 20 years. Kò sí gbogbo program yín tí mi ń wò. Òun báyẹn bó ṣe wà yẹn, nígbà tó ti lè gbàgbó títí wọn ti dìbò primary sí tó ti lù sí primary ló ti kúrò mẹ́. Ọjọ́ kan ó ń sọ fún yín pé òun dá lé iṣẹ́ sílẹ̀ sí Èkó, pé òun san more than 3 million fún bí apalọ̀ ló kọ́. Kò sí iléeṣẹ́ kan tó dá sílẹ̀. Kó jẹ́ káwọn tó máa ṣe Nàìjíríà ká ṣe é. Ẹni tọ́lọ́ ọba ló máa wà ń bẹ̀, á wà ń bẹ̀. Tó bá bẹ̀ tí nǹkan táyé bọ̀bọ̀ ń sọ ni pé tí ẹni mẹ́ta kan bá ń du kinní kan, ẹnìkan ló máa já mọ́ lọ́wọ́. Èmi as a person tí máa wà ní Nàìjíríà, tí máa fẹ́ dìbò, mo ti pe Nàìjíríà lẹ́ni, mo ti yà gbogbo àwọn èèyàn mi tó bá mi sọ, mo sọ fún wọn pé Tinubu ni kẹ́ dìbò yín fún. Tinubu ni kẹ́ dìbò yín fún. Àrí nǹkan tí Buhari, agbogbo wa là ń pariwo pé Buhari ò ṣe dáadáa. Buhari ó ṣe fún àwọn Haúsá náà, ó kọ́ àwọn ọmọ ẹ̀ síbẹ̀. Gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì lẹ́ni tó jọ́ ọmọ Yorùbá tó wà ní gọ́ọ̀mẹ̀ntì tó wà ní kíní, many of them, Tinubu ló tì wọ́n débẹ̀. Tí bàbá yẹn bá di president lẹ́ni, àwọn ọmọ Yorùbá máa jàǹfààní ẹ̀jú eléyìí tó ti ń jẹ tẹ́lẹ̀. Kò dẹ̀ sẹ́ni pé bóyá ó ti dàgbà bí ó lè kú, àbí ọmọdé lè kú, àgbà lè kú, olúkúlùkù ló ní táìmù tiẹ̀. Gbogbo bàtà ń pariwo pé Buhari, pé Jubril from Sudan, kí ló dé tí òun ọ̀ máa pariwo Jubril from Sudan now? Ó ti lọ́dún 8 tí ó ti pé náà. Gbogbo oṣù o fake photoshop tó ń ṣe ń gbà yẹn, ẹni pé yẹn ti cancel. Ẹ jẹ́ kí bàbá yìí débẹ̀ kó ṣe tiẹ̀. Ìbá àjọdún 2 ló lè ṣe tí kú bá dé, àmọ́ pé ó ti ṣe tiẹ̀ nìyẹn. Àwọn Ìgbò ń pariwo Òbí, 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 Òbí. Yorùbá tó ń gbà tó ń criticize ẹni tó jẹ́ èèyàn tiwa. Ọlọ́run á gbà wá lóko ẹrú o. Wọ́n ti try Yorùbá nation.
Tó dẹ̀ di pé òkè o, tí ò bọ́ sí, tó bá bọ́ sí, good. Nǹkan tí ayé bọ̀bọ̀ dẹ̀ ń sọ́ngbà yẹn ni pé tí kìíní yìí ò bá bọ́ sí ńkọ́, how do we sure pé ó máa bọ́ sí? Ṣé kiri báyìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé kiri báyìí? Ẹ jẹ́ kí a dìbò fún ẹni tó jẹ́ tiwa. Tó bá ṣe dáadáa, àá fojú wa rí. Àá dẹ̀ fún làdúrà pé kí Ọlọ́run kó lè jẹ́ kó ṣe dáadáa. Bẹ́ẹ̀ ṣe rí gbogbo Nàìjíríà, ibi tójú wọn wà ní Lagos State. Tí a bá dẹ̀ ti lù sí Lagos State, táwọn Ìgbò bá ti gbà mọ́ wa lọ́wọ́, mo tún ń fàsìkò yìí sọ fún yín, àwọn ìran Ìgbò ló máa jẹ gómìnà Lagos State. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe sí. Wọn ò tí ì débẹ̀, wọ́n ti ń sọ fún wa pé Lagos is no man's land.
Àwọn ò rí Èkó yẹn bí ilẹ̀ Yorùbá tiwọn.
Wọn ò rí Èkó bí ilẹ̀ Yorùbá o. Wọ́n gbà pé gbogbo ẹni tó wà lẹ́kọ̀ọ́, àtọ̀run ìwà ló wà lẹ́kọ̀ọ́, pé gbogbo wa la jọ ní Èkó. Tí ò bá jẹ́ Tinubu, ṣe é mọ̀ pé election tán ṣe lọ yìí kì í ṣe pa kékeré làwọn àwọn Ìgbò fẹ́ kó lórí ẹ̀ náà. Tán bá dẹ̀ wá lọ di president, tán bá gba bẹ̀ yẹn, Èkó yẹn ló di target. Ẹ wo àwọn Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ náà. Ẹ má jẹ́ ká gọra wa o. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, Amẹ́ríkà ni mo wà. Amẹ́ríkà mo dẹ̀ ti pè yín. Tí bẹ̀tì àdúrà wa ni pé a ò lé èèyàn a lọ́mọ síbẹ̀, bẹ̀tì àwọn èèyàn wa wà ń bẹ̀, kọ́lọ́ jẹ́ kí ìlú yẹn kó dáa. Ibi tá a wà yìí, ó dáa láti lè sá wá síbí. Mo dẹ̀ sọ fún àwọn kan tó ń dájọ́ wà bí pé ìlú yìí sì máa padà dáa, kọ́lọ́ jẹ́ kó jẹ́ ojú ẹ̀mí wa, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
In fact, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó dẹ̀ jọ̀rọ̀ tó jẹ́ pé mò ń di àwọn point kọ̀ọ̀kan kọ̀ọ̀kan mú bẹ̀.
So tí ọ̀gbẹ́ni yẹn owó kan ṣe ń pè tó ń sọ pé always, mo rí pé bó tẹ̀ ṣe ń pè kó kàn ń ọ̀rọ̀ ẹ tí ẹ̀ máa mi ò ẹni tí mo dẹ̀ mọ̀ dáadáa ni, ẹni tí mo mọ̀ dáadáa ni. Tó bá jẹ́ pé mi kì í ṣẹ́ni tí mo mọ̀, bá sọ àwọn ọ̀rọ̀ kan tó ń bá gbọ́, ó máa inú ẹ̀ ò ní dùn. But if ìwé tó wà tí mo sọ fún yín, wàá mọ̀ pé ẹni tó ẹnìkan mọ̀ ọ́n. Bẹ̀tẹ́ bá ti ẹ wàá mọ̀ pé ẹni ní ó mọ̀ pé ẹ̀yin ò mọ̀ ọ́n, but the only thing bó ṣe ń sọ̀rọ̀, mo mọ̀ á òwúrọ̀ mọ̀ pé ẹni mímọ̀ mi dáadáa ni, mo mọ grassroot ẹ̀. Bẹ̀tẹ́ ẹni tí ò tó.
Bọ̀dádì, mo rí pé inú ọ̀rọ̀ tẹ́ ń sọ ń sìn, mo rí pé ẹlẹ́ẹ̀ ti pé àwọn tó wà Nàìjíríà pé kán kú dìbò fún Tinubu. Ṣé Tinubu lẹ nífẹ̀ẹ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àbí Yorùbá Nation sà?
Ṣẹ́rí sà, láti bẹ̀rẹ̀ mo nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, but the way ńgbà tó ti bẹ̀rẹ̀ initially, ṣe máa pé nígbà tí kinní yẹn máa kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n lọ Chief Sunday ó lọ jà ní Gàngàn ni. The way bó dẹ̀ ṣe lọ sí tó lọ sí Gàngàn yẹn, tó ja ìjà yẹn, tó lọ́n dẹ̀ fún ṣe, inú everybody ló dùn. But from there, bóyá àwọn Koiki Media, I don't know, àwọn kan tó ti ń wá tó ti fẹ́ kí Yorùbá dá Yorùbá Nation kó ti wà, má ṣe join yẹn nìyẹn. Nígbà tó dẹ̀ join ẹ̀, which is good, but ó dàbí ẹni pé wọ́n wá ń wọn ò wọn àwọn tó yẹ ká, àwọn bí ọba, àwọn bí senator, àwọn bí gbogbo àwọn tó lè help, they don't give them chance. Wọ́n bú everybody ni. Èébú náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àtọ̀ ní o, àti ọba Ọ̀yọ́ ní o, bàbá Lámídì, gbogbo wọn náà kó papọ̀. Nígbà tí a bá ní nǹkan tó fẹ́ ṣe yẹn pé kéka náwó lọ́wọ́ kankan mu, ìgbà yẹn mo ti gbà pé ah, mo ní àwọn pípò wọ̀nyẹn di ìwé bá ṣe bẹ̀rẹ̀ kínní, ó lágbára díẹ̀. Àwọn tó yẹ kó support wọn gbogbo náà ti tì sẹ́yìn. Ibi tí wàhálà ti wà nìyẹn.
Ibi tó ti wà nìyẹn.
Ibi tí wàhálà ti wà nìyẹn. So.
Ìgbà yẹn mo ti dàn pé kí ni yóò máa le díẹ̀ ká tó lè rí Yorùbá Nation yẹn gbà. Then tí a bá dẹ̀ níbi tó dẹ̀ tí níbi tó sì dé dúró yìí, mo sọ fún yín, tí Peter Obi wá di president, ẹ rí i pé ńgbà tó tó kúrò ńbẹ̀, believe me, tó bá kúrò ńbẹ̀ báyìí, àwọn Ìgbò máa pín ni. Ẹ lọ kọ nǹkan tí mo kọ sí sọ fún yín, ẹ lọ kọ sílẹ̀, wọ́n máa pín ni. But aláfẹ́ pín, aláfẹ́ jà, aláfẹ́ ṣe, kí là ń tiẹ̀ ní tá a fẹ́ fi jà ní South West? Àwọn fighter jet tí wọ́n ní ní Nàìjíríà, how many ló wà ní South West, tó wà ní South East? How many of Yorùbás tó ń operate yẹ? Ṣe é rí i pé a gbọ́dọ̀ wà careful dáadáa? Àwọn àgbàdo ń pa òwe kan, wọ́n ní tí ọwọ́ ọmọdé ò bá ti ba ikú idà, pé kì í béèrè ikú tó pa bàbá ẹ̀, because tó bá béèrè ikú tó pa bàbá ẹ̀, á pa òun fúnra ẹ̀. Kò sígbà tí Yorùbá ò ní lọ bẹ̀tẹ̀. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ká fi ọgbọ́n ṣe é. Àsìkò tá a dẹ̀ wà báyìí, ẹ jẹ́ ká gbárùkù, kó má jẹ́ pé àwa la máa máa ṣe ọ̀tá ara wa. Àwa la ò jẹ́ kí Yorùbá, àwa la ò jẹ́ kí Awólọ́wọ̀ ó débẹ̀, àwa la ò jẹ́ kí Abíọ́lá ó débẹ̀, and this is another turn. Kó má lọ jẹ́ pé àwa fúnra wa tó máa ṣera wa o. Kó má jẹ́ pé ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká
Pé kó má jẹ́ pé fúnra Yorùbá ni ó fọwọ́ ara wọn ṣera wọn.
bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká ṣe ti ọwọ́ wa, ká rí i pé a dẹ̀ gbìyànjú o, but kó má jẹ́ pé àwa la máa fọwọ́ ara wa ṣera wa. Owó sókè nígbà tí bàbá yẹn jáde, tó bá jẹ́ pé wọ́n bàbá yẹn kan pé bàbá yẹn kan bá sọ̀rọ̀, ó step down fún fáìsẹ̀ Ọ̀ṣínbàjò, ìbá tó ní wéètì ju eléyìí. Ẹ̀gbọ́n bàtà dẹ̀ ti lọ sí field tí wọn ò step down fúnra wọn, tó dẹ̀ ti já mọ́ bàbá yẹn lọ́wọ́, it means bóyá ẹni tó lọ yàn fún wa nìyẹn. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún un, ká dẹ̀ gbàdúrà fún kọ́lọ́. Kò sí ẹni tí èèyàn tó burú, tó jẹ́ pé èṣù, tó jẹ́ pé inú ẹ̀ lèṣù ń gbé, Ọlọ́run lè fi yí lọ́kàn padà within a minute, ó dẹ̀ máa ṣe dáadáa. Ṣé gbogbo nǹkan tí wọ́n ń pariwo pé bàbá yẹn ṣe, ṣé ó ṣe ìdájì eléyìí tó Ọbásanjọ́ ṣe fún wa ni? Kò sí nǹkan tí bàbá yẹn ṣe náà. Ẹni tán taxes allocation ẹ̀ for 8 years, tó dẹ̀ ń sanwó òṣìṣẹ́ tí ò jẹ́ wọ́n lówó, ṣé kò yẹ ká tiẹ̀ kí tó gbìyànjú ni? Ṣé bàbá Ọbásanjọ́ ò support ẹ̀? Mọ́ ẹgbẹ́ Ọbásanjọ́ ò lè support ẹ̀ láéláé, because Ọbásanjọ́ ò gbà tiẹ̀, wọ́n mọ̀ ẹ́ tó gbọ́n.
Wọ́n mọ̀ pé Tinubu gbọ́n.
Wọ́n mọ̀ ẹ́ pé Tinubu gbọ́n. Ọbásanjọ́ ò lè support ẹ̀. Ẹni tí wọ́n máa máa direct, tí wọ́n máa máa sọ pé nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe, òun náà ń wá lóní náà fẹ́ fi síbẹ̀ yẹn. Ọlọ́run á ṣàánú wa o. Ẹ jẹ́ ká kún fún àdúrà, ká dẹ̀ ṣe wọn bá tá a lè ṣe fún ẹni tó jẹ́ èèyàn tiwa.
Bọ̀dádì, bẹ́ẹ̀ ṣe ń wo kínní yẹn, ṣe ẹ̀yin rí i pé Tinubu máa lè perform dáadáa sà?
Ọlọ́run á ràn wá ní agbára Ọlọ́run á perform.
Ṣé olóṣèlú ni yín?
Ní ìṣòlè tẹ́lẹ̀, olóṣèlú ni mí tẹ́lẹ̀, olóṣèlú ni mí láti ìgbà tí Ọlọ́run dẹ̀ ti ṣí ọ̀nà fún mi tí mo ti dé ìlú yìí, ni mo ti sọ pé láyé láyé mi ò ní bá wọn ṣe òṣèlú mọ́. Bẹ̀tí tí n bá rí ẹni tí ó ń ṣe òṣèlú, tí mo dẹ̀ rí pé ẹni tó dáa, mo lè support ẹ̀. Gbogbo nǹkan tí n bá ní láti fi support ẹ̀, bójú owó ni, bó jẹ́ pé kí campaign fún, mo lè ṣe é. Bẹ̀tí mi ò ní ever bá wọn jáde pé mo fẹ́ ṣòṣèlú àbí mo fẹ́, no, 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 no. Tó bá jọmọdé, bó jẹ́ ara àdúgbò mi, bó jẹ́ ara ìlú mi, tí bá rí i pé ó Tinubu tá a sọ̀rọ̀ ní orí inú TV mo ti máa ń rì. Mi ò mọ ibi tí ilé wà
Kò ń ṣe pé bóyá ẹ mọ Tinubu bì kankan.
àtọ́. Mi ò mọ Tinubu, mi ò mọ anybody pẹ̀lú ẹ̀mí o. I don't know anybody. Mo ní mo ti kúrò Nàìjíríà over 20 years.
Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé bàbá yẹn, pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ṣe àti àwọn assistance tó ń ṣe fún àwọn ọmọ Yorùbá, tó bá débẹ̀, á ṣe jù báyẹn. Ẹni Ọbásanjọ́, Buhari, ó kó àwọn èèyàn ẹ̀ sí gbogbo bí ministry, government parastatal tó fi wọ́n ṣe head. Tó bá jẹ́ yín kọ́, tó bá jẹ́ yín kọ́, tábà kò sí, tábà fún wèrè lọ́kọ́, abẹ́ ló máa falẹ̀ sílẹ̀ àwọn. Ìjẹ́pọ̀ náà débẹ̀, kó kó àwọn èèyàn tí wàá gbà síbẹ̀.
Ìyẹn Tinubu.
Yà á jẹ́ kó tó bá débẹ̀, rí i pé àwọn èèyàn tiẹ̀ ló máa kó sí ọ̀pọ̀lọpọ̀ ibi tí a rò pé kò pé Yorùbá ò sí tẹ́lẹ̀. Nǹkan tó máa ń ṣe fún wa nìyẹn. Ara àwọn nǹkan tó máa ń ṣe fún wa nìyẹn. Gbogbo àwọn nǹkan tó ti bàjẹ́ tẹ́lẹ̀ tá a ti ibi tí Yorùbá ò ní access sí, wa ní access síbẹ̀. Àwọn à ń bọ̀ dé àwọn governors tó kúrò nígbà tí ní tó wà mẹ́rin, ṣé kìí ṣe tinú ẹ ibi tí wọ́n lọ sí rally níbi kẹta, lọ sí mítì tó ń sọ pé eléyìí náà. Àbẹ́ ẹ̀rí pé ọ̀rọ̀ yẹn ní weight, nǹkan tó ṣe fún ní tó ṣe fún wọn ní náà, tó dẹ̀ rí pé wọ́n ò fẹ́ wọ́n fẹ́ máa ṣọwọ́ méjì. Ó dẹ̀ bold àti sọ̀rọ̀. Ó sọ ti Buhari náà pé Buhari gan lulẹ̀, òun ló ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ẹ tí ìkóparọ́ ni?
Àbí nǹkan tó ṣe náà ló sọ.
Ẹ jẹ́ ká ẹ jọ, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Inú mi dùn pé gbogbo program ní yẹn mo máa ń wò, mo dẹ̀ rí i pé bẹ́ẹ̀ tí ẹ̀ ń jà lórí program, mo mọ̀ pé ìkan náà ní gbogbo yín, kó bá tẹ̀ lè dá ni.
Pé kó lè da náà ni.
Ọlọ́run á jẹ́ kó dá. Ẹ̀ẹ́dẹ̀kẹ́ lómi àkànpè irú bọ̀bọ̀ yẹn, mo kàn tó bá kàn sọ̀rọ̀, màá gbé sí speaker, màá ní káwọn àwọn ọmọ mi, àwọn ìyàwó mi ká máa gbọ́, ẹ máa gbọ́ ẹni tó jẹ́ pé ní street ẹ̀, ládùúgbò ilé ẹ̀, kò lè gbé àpótí kánsílọ̀ kó wọlé ládùúgbò àdúgbò ilé ẹ̀ tó pọ̀ létí, ní family house ẹ̀, kò lè gbé àpótí kó wọlé. A máa sọ̀rọ̀ Tinubu nígbà tán bá ní téèyàn bá tẹ̀ ní irú bàbá bíi Tinubu yẹn gan, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà.
Pé ó yẹ ó yẹ kéèyàn dúpẹ́.
Téèyàn bá nírú lọ́wọ́ Ọlọ́run. Téèyàn bá ní bàbá bíi Tinubu yẹn tó jẹ́ òun ló bí ẹni yẹn, àbí tó ní ẹ̀gbọ́n bíi Tinubu, irú Tinubu yẹn, ó yẹ kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run ó mà ṣe. Àwọn ará ilé ò lè máa gbàdúrà pé kí nǹkan kan ó ṣe é náà. Òun ò jọ wá lójú bó ṣe wà yẹn, ìtọ́jú àwọn àgbàlagbà wọn ní babaláwo kì í, wọ́n ní àáfàá wọn ní kì í níyì nílùú ẹ̀. Wọ́n jẹ́ kó jáde síta kó lọ preach.
Ìlú ẹ̀ ló lè má ti níyì.
Ìlú ẹ̀ ló lè má ti níyì, jẹ́ kó jáde síta kó gorí pẹpẹ kó bẹ̀rẹ̀ wàásù. Bẹ̀tí nígbà tá a bá ti mọ̀ nílé wọn ní ṣèbí ọmọ bàbá ẹ Joshua ni ẹ, kí ló fẹ́ tó sọ? Bàbá ẹ̀ gẹ́ ò sọ̀rọ̀ káàkiri nǹkan tó ń sọ. Á pẹ̀ mọ́ ẹ̀. Ilé táwọn Ìgbò lè ṣe. Then the other man tẹ́ ń wò yẹn ló ń pè ní Òbí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá débẹ̀, ẹ rí i tó máa change. Pẹ̀lú gbogbo eléyìí tó ń sọ yẹn, irọ́ ní gbogbo ẹ̀. Political gimmick ni. Ẹ jẹ́ kí ọwọ́ ẹ̀ tẹ èkó dà. Bẹ̀tẹ̀ àánú àwa Yorùbá ṣe ní púpọ̀ púpọ̀, because resources tó wà ní ọ̀dọ̀ wa, ó yẹ ká wò ó pé kí la lè ṣe, báwo ni àwọn aráàta òfin ní gba gbogbo kíní ìlọmọ wa lọ́wọ́. Àdúrà tó yẹ ká máa gbà ní àǹdí ó gbogbo Nàìjíríà nǹkan bí wọ́n ṣe fẹ́ develop Àbújá tó, kò sómi tó débẹ̀ ni. Tó bá jẹ́ pé irú omi tó gba ti Èkó kọjá yẹn, tó jẹ́ pé Àbújá ló wà, ẹ̀ bá ti má gbúrò Èkó mọ̀. Bẹ̀tí lọ́wọ́ bá wa ṣe, ká má lọ fọwọ́ ara wa ṣe ra wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Bẹ́tẹ̀ ìṣèjọba Buhari yẹn, báwo kí la lè fi ti ìṣèjọba Buhari yẹn wé?
Ìṣèjọba yẹn ó kò ṣe dáadáa, ó kù díẹ̀ káàtó. Bẹ̀tí ṣe máa pé tí èmi pẹ̀lú yín tá a bá ń lọ síbì kan, tí mo dẹ̀ tá a débẹ̀, tí mo tẹ́ introduce mi pé à màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí, tí mi bá wá ṣe báyẹn, adìyẹ tó fún tí ò tọ̀, ara ẹ̀ ló wà.
Ara ìlú wà.
Ṣẹ́gbọ́n mi sà?
Bẹ́ẹ̀ ni.
Ara ẹ̀ ló wà. Then àwọn tó dẹ̀ tó surround bàbá yẹn ni wọn ò ṣe dáadáa.
Ìyẹn àwọn tí àwọn tí Buhari kó mọ́ra.
Nínú àwọn tó Àwọn tó kó mọ́ra, wọn ò ṣe dáadáa. Àti àwọn tó dẹ̀ àwọn House of Assembly wọn yẹn, gbogbo wọn olè ni wọ́n, olè ni wọ́n. Ṣe bí mo lọ́rẹ̀ẹ́ tó wà mẹ́, mo lọ́rẹ̀ẹ́ tó wà mẹ́ náà tó wà ní house bẹ́ẹ̀tì, gbogbo wọn ó mọ̀ pé òun gan mọ̀ pé láti ìgbà tó ti wà ń bẹ̀, bóyá mo pè bí ẹ̀ka àbẹ́ méjì kọ́sì, kò sí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ilé ìtọ́lọ́ ń ṣe fún mi kí kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́. Nígbà tí bàbá, ok, for example, jẹ́ kí n sọ kinní kan fún yín. Wọ́n lé èèyàn, wọ́n ló jalè, wọ́n dẹ̀ mú. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, daddy.
Wọ́n mú lọ sí court. Wọ́n dẹ̀ dé court, adájọ́ dẹ̀ ní wọ́n rojọ́, adájọ́ dẹ̀ ní ìwẹ́ pé gbogbo nǹkan tá tẹ̀ ló ṣe pé òun tí ìrè kan tó burú jù náà, ó dẹ̀ release ẹ̀. Díẹ̀ díẹ̀ bí àwọn tó mú lọ nìyẹn. Ẹ dá mi lóhùn.
Kò ń ṣẹ̀bi wọn.
Tí wọ́n bá mú ẹlòmíì níjọ́ mi ṣe, wọ́n encourage wọn pé ká mú lọ sí court?
Wọn lè encourage wọn o.
Nígbà tí Ayọ̀délé Fáyọ̀ṣe tó wà ní governor
Ní governor Èkìtì State.
Ẹ̀yà tó wà ní governor, tó ń ṣe governor Èkìtì State, Buhari lọ sí Èkìtì State, ó lọ kó gidina, ó ń block ọ̀nà, ojoojúmọ́ ló ń ṣèpè fún bàbá yẹn. Nígbà tó ọjọ́ tó kúrò lórí seat yẹn, ó gbé báàgì kọ́rùn, ó lóun lọ sí Àbújá, ó lóun fẹ́ lọ yọjú sí àwọn EFCC. Kí ni wọ́n fi ṣe? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ni wọ́n fi ṣe? Kò sí.
Pé tó fi lọ sí Àbújá yẹn, tó fi bọ̀, kò sí nǹkan tó fi ṣe.
Kò sí nǹkan tá fi ṣe because ó mọ̀ pé kò sí nǹkan tá máa ṣe fún òun nígbà tó ní bàbá ń gbẹ. Ṣé ẹ fi pé tí kí lorúkọ máa ta yọ kúrò mẹ́ẹ̀, Attorney General Federation jẹ́ tá yọ nígbà tá fẹ́ ṣe election tá fẹ́ ṣe ńgbà yẹn, tá yọ kúrò, tá ló gbowó ní ó lọ, tá ní wọ́n send owó sí ní Dubai, bóyá for the second time tá fẹ́ ṣe ìbò Buhari.
Ok.
Tó bá jẹ́ pé wọn ò yọ máà nìyẹn, mo ń fi Ọlọ́run bá ṣẹ̀rí, Buhari ò lè wà bẹ́ẹ̀ lé ní, because wọ́n ń parí election yẹn báyìí, wọ́n á lọ sí court, á dẹ̀ gba igi mandate yẹn fún Àtìkù. Gbogbo kẹta plan sílẹ̀ nígbà yẹn nìyẹn. Bẹ̀tẹ̀ Ọlọ́run sóò ṣe wọ́n Ọlọ́run fún ó tètè jẹ́ kán ó fi hàn wọ́n bóyá lẹ́ni tó fún wọn ní information láti suspend máa yẹn nígbà yẹn tó wà ní suspension, from suspension tó dismiss ẹ̀, tẹ́lòmíì take over. Àwọn tí Àtìkù fẹ́ lò ń gbà yẹn nìyẹn, pé ó wá dìbò, ó wọlé o, kò wọlé o, kóòtù ló máa give judgement. Ara àwọn kan tó ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Àwọn Senator, ṣé owó táwọn senator yẹn ń gbà, ṣé kò ti pọ̀ jù?
Bẹ́tẹ̀. Ìyẹn àwọn Àwọn senator kọ̀ọ̀kan.
Allowance. Àwọn senator kọ̀ọ̀kan, ṣé owó yẹn ò ti pọ̀ jù? The number of senators ta ni, ṣé kò pọ̀ jù? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Bẹ́ẹ̀ kò sí president tó máa lè sọ pé òun lágbára pé ká cut, pé òun cut owó yẹn. Àwọn náà ló máa máa approve ẹ̀ tí wọ́n bá fẹ́ reduce owó yẹn nígbà tí wọ́n ò bá ṣe fault president nìyẹn. Àbẹ́ni tó jòkó sílé ẹ̀ tí ò ready àti ṣiṣẹ́, ààrẹ ni tó jẹ́ pé àgbẹ̀ ni náà tó from January to December tí ò lè bóòtù pé òun wá gbọ̀n alámbò kan lóko, àbí kó ṣẹ́ ìgbàdo 20. Everybody fẹ́ máa gun jeep without work. Ìlú táwa wà, ẹni tí ò bá ti ṣiṣẹ́ nílùú yìí tó náwó, ó lè ní.
Ẹni tí ò ṣiṣẹ́ tó náwó.
Ẹni tí ò bá ti ṣiṣẹ́ tó ná owó, ó lè ní. Wọ́n tó wọ̀ wọ́n wọ́n ṣẹ́ fún ẹni náà tó bá jẹ́ iṣẹ́ pàáwà rí, even ní àrí báǹkì tí ò sí sí mẹ́ náà. Tó bá ti wọṣẹ́, tó bá jẹ́ iṣẹ́ 10 hours ló máa ṣe, orí ìdúró ló ti máa ṣe. That is what they are paying you for. Tó bá òyìnbó ṣiṣẹ́ tí ò bá ti sí iṣẹ́ tó fẹ́ ṣe, ó gbà pé kó mú duster kó lọ máa clean ní glass náà. Wọ́n kó máa nulẹ̀.
Kówó ṣáà ti wọlé ní kókó tó wà ń bẹ̀.
Ṣáàtì wọlé ni. Bẹ̀tẹ̀ àwọn èèyàn wa mẹ̀yẹn, everybody kan wọ́n kàn ń ṣe lé tó wù wọ́n. Bó daṣẹ́ sílẹ̀ síbẹ̀ yẹn, within 6 months, ẹni tó bá gbà síbẹ̀, wọ́n á parí ẹ̀, wọ́n á finish ẹ̀. Ṣé Buhari ló ń ṣe yẹn?
Ìyẹn ò tó kan Buhari o.
Ṣé Buhari ló ń ṣe yẹn? Ọ̀rẹ́ mi kan dá bí apá lọ síbẹ̀, wọ́n á lọ ṣí ọtí wọn ní má ṣe ń ṣí ìdérí ẹ̀yẹn tí ò ní mà. Wọ́n á dẹ̀ mú ọṣẹ, wọ́n á mix ọṣẹ, wọ́n á lọ padà sínú ẹ̀, wọ́n á dẹ̀ kọ́kẹ́ padà. Ṣé Buhari ló wá ṣe yẹn? Ẹ jẹ́ ká bára wa wí dáadáa.
Buhari kọ́ o. Bẹ́tẹ̀ irú Àtìkù yẹn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ pẹ̀lú Àtìkù?
Á ta gbogbo dúkìá Nàìjíríà pátápátá, ó máa lọ tiẹ̀ ní. Ẹyẹ Àtìkù kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún Nàìjíríà.
Ṣé pé torí àwọn kan sọ pé tàtìkù bá padà wá pé ó fẹ́ wá ṣe àtúnṣe àwọn mistake tó ti ṣe tẹ́lẹ̀ ní pé kò fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò sí àtúnṣe kankan tó máa ṣe. Gbogbo wọn náà ní ilé iṣẹ́ sí other country. Irú refinery wa yẹn, ó máa kọ́kọ́ ó máa wá àwọn bíi méjì kúnra ẹ̀ tá máa rà tá ní. Ẹ wo gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì kìíní tá ti tà wọ̀nyẹn, kí ló kí àwọn ló ń rà á nà án. Ṣé ok, mo ń bá yín sọ̀rọ̀ náà. Iná tí fóònù bá fẹ́ down náà, mo máa plug in. Tí n bá wà pè yín sórí WhatsApp, mo lè sọ̀rọ̀ from morning to night, no charges. Ṣé ẹ bẹ́ẹ̀ ni? Tẹ̀sí nílùú yẹn, gbogbo ṣé network ṣá ló ń bẹ̀ yẹn, ṣé network nìyẹn kò lè gbé èèyàn wọn ọmọ ibi tó wà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń pè wọ́n pé ká mú 10 million wá, òun fóònù náà fi ń pè wọ́n, kò sẹ́ni tó lè dáwọ́ nílùú yìí. Lẹ́yìn kan gbé èèyàn pamọ́ síbì kan, ká wá lo fóònù àìdá fóònù ẹlòmíì, àìdá àwọn register fún ọ̀nà register fún ká wá wà nínú igbó kan, wá wá pè pé ókè o, ẹ mú 10 million wá bá wọn nínú. Believe me, within 10 minutes wá mú wọn.
Àmọ́ ti Nàìjíríà ò rí bẹ́ẹ̀.
Nàìjíríà ò rí bẹ́ẹ̀, wọn á ní ká lọ gbowó síbì kan, wọ́n á dẹ̀ máa fi fóònù bá wọn sọ̀rọ̀. Ṣé ó níye commission tó Ọbásanjọ́ ń gbà lórí kinní yẹn náà, lórí network Nàìjíríà, ó níye commission tó Ọbásanjọ́ tó ń wọlé sàpò everyday. Tinubu nìkan lẹ̀ ń pariwo.
Ok. Ẹ ṣe gan ni, daddy.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín sà.
Nígbà míì tẹ́ bá wà lórí program live, mo máa ń wà níbi iṣẹ́, mi ò dẹ̀ ní lè lo phone.
Ah, ok.
Otherwise màá kàn máa tí bá wà around by that time, tí mi ò bá ti sí nǹkan tí mo ń ṣe, màá pè, màá dẹ̀ sọ̀rọ̀ fún ọmọ Nàìjíríà kan nǹkan tá a bá fẹ́ ṣe ká ṣe, tá a bá dẹ̀ ṣe ká filẹ̀ bẹ́ẹ̀ ti tẹ́ni tẹ́ni tàkísà ní tààtà o.
Ok, daddy. Ó dà sà. Ṣé nọ́mbà WhatsApp yín lélẹ́yìí?
No. Lẹ́tí ẹ bá pè mí sórí eléyìí náà ní WhatsApp á lọ o, ẹ lè hi mi lórí eléyìí.
So a máa rán ilé tí tá a bá ti fẹ́ wà lórí live program.
Ok, hi mi lórí eléyìí, màá ẹ connect mi lórí WhatsApp lórí eléyìí, màá pè yín padà lórí WhatsApp, so ẹ lè máa rán mi létí.
Ó dà sà.
Bá mi kí Bá mi kí àyè bọ̀bọ̀ àti the other guy ìtajọ́ ń jà yẹn o.
Ó dà sà. DJ Babs.
DJ Babs, bá mi kí àwọn méjèèjì. Ẹ̀rẹ́ Ọlọ́run á wà pẹ̀lú wọn, kàn mọ́ jà o.
Ẹ ṣé, daddy.
Ká fọgbọ́n ṣe, Ọlọ́run adúró tì yín o.
Àmín o, ẹ ṣé gan sir.
Bye bye.
Yes sir.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.